إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله وسلامه عليه وعلى آله وصحبه ومن انتهج نهجه إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba tí ó tún ṣe ní ìrọ̀rùn fún wa láti tún pàdé ní àyè alálùbáríkà yìí. Àtọ̀rọ̀ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam, àlékún ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kí ó máa bá òjíṣẹ́ náà àtàwọn ará ilé rẹ̀ àti àwọn ọ̀rẹ́ rẹ̀ àti àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n tẹ̀lé ìlànà rẹ̀ títí di ọjọ́ ìgbìndà al-qiyama, kí Ọlọ́run Ọba kí ó máa ṣe ìkàwá kún wọn. Lẹ́yìn náà, bi idhnillahi ta'ala, a ó tẹ̀síwájú nínú kíkà láti inú tírà Aqidatu Tawhid. Ní ìjókòó tí ó ní, a ó bẹ̀rẹ̀ pẹ̀lú al-faslu thamin, ètí àfọ̀ onítìrà pè ní hukmul intima'i ila al-madhahib al-ilhadiyyati wal-ahzabi al-jahiliyya, ìdájọ́ mímá fìrẹ́ ẹni tì sí àwọn ọlọ́kan òjọ̀kan àwọn ìjọ tó jẹ́ sí pé ẹni tí wọ́n kó sínú òun náà ni al-ilhad, àìgbọ́ Ọlọ́run ọba gbọ́, àìsí ẹ̀kọ́kọ́ gbà pọ́ Ọlọ́run ọba ń bẹ gánà, wal ahzab al-jahiliya, àtàwọn ìjọ tó jẹ́ sí pé àkídà wọn àkídà àsìkò ojú dúdú ni. Gẹ́gẹ́ bí a sì sọ ní ìjókòó tí ó síwájú wípé jahiliya yìí òun ni Ọlọ́run ọba gbé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam dìde nítorí kó lè wá ṣe kíni, kó lè wá ṣe àtúnṣe nípa wọn kún ó lè kásẹ̀ nílẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run ọba sì jẹ́ iṣẹ́ dógóńgó, jahiliya kásẹ̀ ńlẹ̀, ṣùgbọ́n jahiliya ti ń wá ọ̀nà àti padà sáàrin wa. Jahiliya ti pààrọ̀ aṣọ, jahiliya ó ti change, wọ́n ti beautify rẹ̀, wọ́n ti modernize rẹ̀. Èyí tó léwu jù ni wípé èèyàn máa ṣe Islam tàbí yóò mọ̀ rò pé Islam lòun ń ṣe, ṣùgbọ́n inú jahiliya ló wà. Kò ní mọ̀ pé òun ń ṣe mumarasa jahiliya ni, torí pé wọ́n ti repackage jahiliya yẹn, wọ́n ti sọ ní oríṣiríṣi àwọn orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ tó yẹ sí pé tá a bá tú nǹkan tí wọ́n package yẹn, tí wọ́n ṣe lẹ́sọ̀ọ́ yẹn, tá a bá tú fínífíní, a padà wá rí i pé ẹni tó jíṣẹ́ ńlá Muhammad sallam tó fi gbogbo ọjọ́ ayé gbógun tì, iná ni wọ́n rí introduce rẹ̀ sí wa. Wọ́n ní al-intima ila al-madhahib al-ilhadiyyati kash-shuyu'iyya, mímá fi ara ẹni tì sí àwọn madhaba àìgbọ́ Ọlọ́run ọba gbọ́ gẹ́gẹ́ bí shuyu'iyya, gẹ́gẹ́ bí communism. Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn rò pé political slash economical theory lásán ni communism. Àwọn olùmọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n jókòó tí wọ́n wo àwọn ideologies yìí, àwọn theories yìí tí wọ́n wò fínífíní, wọ́n rí i pé ẹ rí i pé àwọn tí wọ́n initiate ẹ̀ bíi Karl Marx kò gbọ́ Ọlọ́run ọba gbọ́, kò kọ́kọ́ kọsẹ̀, kọ́kọ́ gbà pé Ọlọ́run bẹ ná, kò kọ́kọ́ gbà pé ń bẹ lórí irú gbogbo irú àkídà tẹ lè rò pé ẹ pé àkídà ẹnìkan ó lè fọ́jú pọ̀. Ẹnìkan lè máa sọ pé mẹ́ta nínú ẹyọ kan ni, òun sẹ kò bá sọ pé méjìlá ni, ó kó gbà pé Ọlọ́run kan bẹ́ẹ̀ nìkan náà. Eléyìí ò gbà pé Ọlọ́run bẹ, torí pé fíkìrà wọn ni pé ìpìlẹ̀ gbogbo nǹkan òun náà ni alimada, ìyẹn ni pé kò sẹ́ni tó ṣẹ̀dá nǹkan kan, gbogbo ntẹ́ bá rí ti ń bẹ ìkà ń bẹ náà ni. Bákan náà nínú òròrí wọn òun náà ni pé kí àwọn èèyàn kí wọ́n dọ́gba nínú dúkìá níní. Èèyàn lè wò pé Ìròrí tó dáa ni ìgbé wọ́n fẹ́ ṣe mahwu, nǹkan tó ń pè ní mahwu tabaqiyya. Wọ́n fẹ́ eliminate àwọn stratum tó wà nínú society. Kò ní sí stratus mọ́, kò ní sí pé eléyìí lower class ni, eléyìí middle class ni, eléyìí class rẹ̀ báyìí ni. Kò ní sí classes láwùjọ mọ́. Wọ́n fẹ́ kó ní kálukú di kó wà ní kíláàsì kan náà. Eléyìí ò dọ́gba pẹ̀lú ìtọ́ Ọlọ́run. Ọlọ́run ọba ò dá wa bákan náà. Ahum yaqsimuna rahmata rabbik. Ọlọ́run ní sáwọn ni wọ́n ń pín ìkẹ́ Ọlọ́run ọba rẹ ni. Ọlọ́run láwa là á pín, bó bá sì ṣe wù wá là ń pín. Torí náà ẹni tí ó tòṣì láyé, bó bá ṣe gbogbo bẹ́ẹ̀ bá ṣe gbìyànjú láti sọ́dọ̀ olówó, kò ní yóò tòṣì tí yóò fi pàdé màláìka kú ni. Kò lè dolówó tí ájàlí rẹ̀ yóò fi tó. Tó bá jẹ́ sí pé kádàrá Ọlọ́run lórí ẹ̀, òun náà ni pé ìṣesí tí ó fi pàdé Ọlọ́run nu, kò sí ní tó lè yí padà. Ṣùgbọ́n ẹ̀sìn wa kọ́ wa pé èèyàn ní jókòó pé tí màá bá kú lówó màá lówó, tí màá bá kú ní tòsí ní tòsí. A ó ṣe as-sa'yu fi Talabi rizq, a wàá fi yòókù lẹ̀ sọ́wọ́ lọ. Èèyàn ó ṣe gbìyànjú, èèyàn ó dìde, yóò ṣe gbìyànjú, yóò lọ wá arzikì halal. Lórí bàbá ṣe wá arzikì halal yìí, bó bá ṣe wù Ọlọ́run yóò máa ṣe kíni, yóò máa fún wọn ní kálukú ní bó bá ṣe wù. Àfáàní mímọ́ fi rèèyàn tì sí irú àwọn ìròrí ibi gẹ́gẹ́ bí ṣùyùcíyà yìí tàbí almaniya, secularism, àwọn tó jẹ́ sí pé gbogbo tí bá ń jẹ́ ẹ̀sìn pátá gbígbógun tì ní lọ́dọ̀ wọn, rọ̀jìíyà lẹ̀sìn lọ́dọ̀ wọn. Torí náà àwọn ni ashabu da'wa al-inhilal wal-ibahiyya. Wọ́n fẹ́ kí ìṣẹ̀mí àwọn èèyàn kó má yàtọ̀ sí ti ẹranko, bí ká ní hòhò, bí kí ká má fẹ́ rí àpẹẹrẹ kankan tá a lè fi tì sọ́dọ̀ Ọlọ́run nínú abẹ́ gbogbo ẹ̀sìn yòówù tẹ́ bá lè máa rorí. Kì í ṣe pé Islam nìkan, gbogbo tí ń jẹ́sìn pátá àwọn ò fẹ́ ṣe kíni, gbogbo tó bá ní láti ṣe pẹ̀lú Ọlọ́run wọn ò fẹ́ rí. War-ra'smaliyya, ìyẹn theory capitalism, àwọn bó la ṣe kó ayé jọ. Kódà bó jẹ́ sí pé ọ̀nà ẹyọ kan tó hàn sí wa tá a lè gbà rí ayé kójọ ni pé àwọn aráàlú kan àkọ́kọ́ pa gbogbo wọn tán ná ká tó rí ní tá à ń fẹ́. Ṣùgbọ́n tá a bá pa wọ́n tán, a ti ṣe investigation wa, a ti analyze àwọn consequences pípa wọn tá a pa wọ́n yẹn. So tá a bá pa wọ́n tán, definitely a ò rówó lọ́dọ̀ tiwọn. Nǹkan tó kù náà ni pé kí wọ́n ṣe kí ni, kí wọ́n pa gbogbo. Ìyẹn ni pé gbogbo ọ̀nà yòówù tí wọ́n bá gbà kó dúkìá jọ, wọ́n rẹ́dì láti ṣe kíni, wọ́n rẹ́dì láti gbà. Ẹ rí i pé ẹni tó ṣe tán láti ṣe eléyìí kò ṣe kíni, kò sí ròrí bó ni ó pàdé Ọlọ́run, kò sí ròrí bó ni ó pàdé Ọlọ́run. So iná ló ń ṣẹlẹ̀ lágbàáyé lónìí. Ẹ jẹ́ ká dá ogun lẹ̀ láàrin orílẹ̀-èdè méjì, nítorí pé àwa là ń produce nǹkan ìjà, àwa là ń ta bọ́ǹbù, àwa là ń ta ban, àwa là ń ta bullet. So taba àwa náà la lọ dájà lẹ̀ láàrin wọn nítorí kí ọjà tiwa, torí pé tí ò bá sógun, tógun ò bá jà níbi kankan lórílẹ̀ ayé, ẹni tí ń ṣèbọn, tí ń ṣe àwọn nǹkan àjà, èyí tí ń fò àti èyí tí ń rìn lórí ilẹ̀, ta ni ó rà? Kò sẹ́ni tí ó rà. Torí náà ẹ dá fìtínà lẹ̀ láàrin àwọn orílẹ̀-èdè bíi méjì, ẹ forí wọn sọra wọn, àbí kẹ́ ẹ lọ sponsor àwọn militia kan, ìgbé ẹ̀yin ẹ dìde ẹ takò jọba. Ẹ wàá jókòó ẹ wọ pé ibo ni wọ́n ti ń rí àwọn nǹkan àjà wọn yẹn, ibo wọ́n ti ń rówó tí wọ́n fi ń rà. Ẹ rí i pé nígbà tí fìtínà bá pọ̀ lórí orílẹ̀-èdè, ẹ rí i pé àwọn èèyàn kan tó jẹ́ sí pé tí ẹ bá kó gbogbo wọn jọ tán, wọn ò tó 5,000, wọn á terrorize èèyàn 200 million, bí ẹ bó ṣe ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Nígbà tí wọ́n káwọ́ gbéra tí wọ́n rò pé Maiduguri nìkan ni, Maiduguri nìkan ni, àfìgbà tí wọ́n strike Abuja. Ọ̀kan lọ, ó lọ dẹ́rù bà wọ́n, ó ló pin wọ́n ti dé, wọ́n sì sìn wálé, wọ́n sìn wọnú force headquarters. Ọlọ́run ni ò pa àwọn èèyàn tí wọn ò pọ̀. So nígbà tí wọ́n bá terrorize yín dé àyè kan, kí ni ó ṣẹlẹ̀? Ẹ mọ̀ sọ pé tọ̀ ẹ yóò wá ta nǹkan ìjà fún wa, ẹ yóò wá ta èyí tí ó dáa tá a bá ṣe lè rà, ẹ yá wa léyìí tí a ó fi rìn tí wọn ò ní mọ̀ pé ó rìn lọ́dọ̀ wọn. Èló lásán yóò sì pé ọjà wọn yóò bẹ̀rẹ̀ sí ṣe kíni, yóò bẹ̀rẹ̀ sí ta, kì í sì sówó kékeré. Tí wọn bá ṣe gbogbo yẹn, ọjà ò ní ta. Wa ghayriha min madhahib al-kufr, àti tí wọ́n yàtọ̀ sí àwọn eléyìí nínú àwọn madhaba àìgbọ́ Ọlọ́run ọba gbọ́. Riddatun an dinil Islam, àfààní nǹkan tó lágbára ni o. Téèyàn bá ń fẹ́rẹ̀ èèyàn ti pé èmi Marxist ni mí, èmi gbá ni mí, èmi àwo ni mí, sọ pé secularist la wa, mùsùlùmí ni ó tún máa wí bẹ́ẹ̀. Ipe eléyìí ridda ni kúrò nínú ẹ̀sìn Islam. Ó ní fa in kana al-muntami ila tilka al-madhahib yadda'i al-islam, tó bá jẹ́ sí pé ẹni tí ń fira rẹ̀ tì sí ọ̀kan nínú àwọn madhaba wọ̀nyẹn, ó bá sì ń pèpè pé mùsùlùmí lòun dì sí, fahadha minan nifaq al-akbar, ṣíṣe bẹ́ẹ̀ ń bẹ́ nínú nífàkù èyí tó tóbi, èyí tá a ṣàlàyé sẹ́yìn nígbà kan pé a máa yọ̀yàn kúrò nínú mílà. Wọ́n ní fa innal munafiqina yantamuna ila al-islam fi adh-dhahir, wọ́n nítorí pé àwọn munafiki wọ́n máa fira wọn tì sí Islam ní kíni, ní nínú tó hàn ní gbangba, wa hum ma'al kuffari fil batin, ṣùgbọ́n nípa ma wọ́n ń bẹ pẹ̀lú àwọn kèfèrí ni. Kama qala ta'ala wa idha kama qala ta'ala fihim, gẹ́bí Ọlọ́run ọba alẹ́ kí ọlá sì sọ nípa wọn, wa idha laqul ladhina amanu qalu amanna wa idha khalaw ila shayatinihim qalu inna ma'akum innama nahnu mustahzi'un. Pé tí wọ́n bá pàdé àwọn olùgbàgbọ́ òdodo, qalu amanna, wọ́n sọ fáwọn olùgbàgbọ́ òdodo pé àwa náà mùmìnì lé, àwa náà gbọ́ lọ́wọ́ bá gbọ́. Wa idha khalaw ila shayatinihim, nígbà tí wọ́n bá bọ́ sí kọ̀rọ̀ pẹ̀lú àwọn èṣù wọn, qalu inna ma'akum, wọ́n sọ fáwọn èèyàn náà pé dájúdájú àwa ń bẹ pẹ̀lú yín, innama nahnu mustahzi'un, ẹ má rò pé ẹ rí wa pẹ̀lú àwọn mùmìnì o, a kàn fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni, rírí wa pọ̀ tẹ́ rí wa pọ̀ yẹn, à ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni. Wa qala ta'ala, ọlọ́wọ́n bàbá alẹ́ kíláà sọ pé alladhina yatarabbasuna bikum, àwọn tí wọ́n ń dúró de ẹlẹ́yà yín, wọ́n ń dúró de kó yí yín lọ́wọ́, yatarabbasuna bikum fa in kana lakum fathun min Allah, tí ọlọ́wọ́n bàbá wa sí payá fún yín, tọ́lọ́n fún yín ní ìṣẹ́gun lórí àwọn kèfèrí, kì í ṣe tí wọ́n ń fẹ́ nu, wọn ò fẹ́ kẹ́ ẹ ṣẹ́gun, wọ́n fẹ́ kẹ́ ẹ ṣe ẹlẹ́yà ni. Ṣùgbọ́n gbà tọ́lọ́run wá ṣe ìṣípayá fún yín tẹ́ ẹ ṣẹ́gun, èyí tí wọ́n wí náà ni pé qalu alam nakum ma'akum, ṣé àwa náà wà wà pẹ̀lú yín ni. Wa in kana lil kafirina nasib, tó bá sì jẹ́ sí pé ẹ̀yin ni ọwọ́ àwọn kèfèrí bá bà, tó bá jẹ́ pé àwọn kèfèrí àwọn ni wọ́n nípìn tó ju ti yín lọ, qalu alam nastahwidh alaykum wa namna'akum minal mu'minin, wọ́n sọ fáwọn kèfèrí pé alam nastahwidh alaykum ay alam nastawli alaykum, ìṣe àwọn wa máa gbè lẹ́yìn yín ni, táwa sì àwa náà sì ń bẹ́nu àwọn tí wọ́n ń kọ́ dí káwọn àwọn olùgbàgbọ́ òdodo kí wọ́n má rí, kí wọ́n má ní ipa lórí yín. So gbogbo ibi tí ìṣẹ́gun bá kọrí sí torójú méjì ni wọ́n ní. Iná ló fata fún onítìrà ni ó ní faha'ula il-munafiquna mukhadi'un, ó ní àwọn munafiquna yìí àwọn onítànjẹ ni wọ́n, likulli minhum wajhan, wọn gbogbo wọn ni wọ́n ní ojú méjì, ojú méjì ni wọ́n ní, wajhun yalqa bihi al-mu'minin, ojú èyí tí fi pàdé àwọn mùmìnì, wajhun yanqalibu bihi ila ikhwanihi min al-mulhidin, ojú kejì rẹ̀ èèmọ̀ náà lè èyí tí ó máa ń da kọ àwọn ọmọ àyà rẹ̀ nínú àwọn aláìgbàgbọ́. Walahu lisanan, bákan náà ahọ́n méjì lónìí, ahaduhuma yaqbaluhu bi dhahirihi almuslimun, ahọ́n àkọ́kọ́ òun náà lè yí táwọn mùsùlùmí nítorí pé àmọ́ tí ń bẹ́ náà kéèyàn ntí bá ń wí tó hàn sí wa ní gbangba iná làágbà lọ́wọ́ rẹ̀. Wal akhar yutarjimu an sirrihi al-maknun, ahọ́n kejì òun náà ni èyí tí ó fi tó fi tó tí fi sọ Àṣírí tó kó pamọ́ sínú ọkàn rẹ̀. Wa idha laqul ladhina amanu qalu amanna. Ọlọ́run ọba ní tí wọ́n bá pàdé àwọn olùgbàgbọ́ òdodo, wọ́n sọ wípé onígbàgbọ́ làwa náà. Wa idha khalaw ila shayatinihim qalu inna ma'akum innama nahnu mustahzi'un, gẹ́gẹ́ bí a ṣe kà síwájú lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n tí wọ́n bá bọ́ sí kọ̀rọ̀ pẹ̀lú àwọn èṣù wọn, àwọn aláìgbàgbọ́, wọ́n sọ fún wọn pé dájúdájú àwa ń bẹ pẹ̀lú yín, ẹ má wò pé ẹ rí wa pẹ̀lú àwọn olùgbàgbọ́ o, à ń fi wọn ṣe ẹ̀yẹ ni. Wọ́n ní qad a'radu anil kitabi was sunnah. Ó láwọn eléyìí wọ́n gúnrí kúrò lórí tírà Ọlọ́run àti sunna òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, istihza'an bi ahlihima wa istihqara. Láwọn tí wọ́n ń fi àwọn gbogbo ẹni tó bá dún ní ma Qur'ani àti sunna, wọn a máa fi wọ́n ṣe ẹ̀yẹ, wọ́n á sì máa fojú tẹ́ńbẹ́lú wọn. Wọ́n ní wa abaw an yanqadu li hukmi al-wahyayn, wọ́n sì kọ̀ láti jupá jusẹ̀ sílẹ̀ fún ìdájọ́ Qur'ani àti sunna. Wọ́n ní farahan bima indahum min al-ilmi alladhi la yanfa'u al-istiktharu minhu illa sharran wa istikbara. Nítorí pé wọ́n ń dunnú pẹ̀lú ìmọ̀ tí wọ́n rò pé ń bẹ lọ́dọ̀ àwọn, ìmọ̀ tó jẹ́ sí pé kò láǹfààní kankan, pípọ̀ rẹ̀ kò láǹfààní tí í ṣe fún yàn, àyàfi illa asharran wastikbara, àyàfi aburú àti kíni àti ìgbẹ̀rùgbani. Fatarahum abadan abadan mutamassikina bisarihi alwahyi yastahzi'un. Wọ́n ní ẹ̀rí wọn lọ́pọ̀lọpọ̀ ọgbà tó jẹ́ sí pé ìyìn tó fojú hàn nínú wáhìí tí wáhìí sọ nípa wọn, òun náà ni pé wọ́n ń fi wáhìí sí ẹ̀yẹ ni. Ọlọ́run ọba ní Allahu yastahzi'u bihim wa yamudduhum fi tughyanihim ya'mahun. Ọlọ́run ní Ọlọ́run náà ń fi wọ́n sí ẹ̀yẹ. Wa yamudduhum fi tughyanihim ya'mahun. Ọlọ́run ọba wà lọ́ wọn lára nínú ìgbẹ́rùgbẹ́rí wọn. Ya'mahun, wọ́n wà nínú àìrójú, wọn ò ní ma alhaira, al'ama ayilhaira, wọn ò ní ma ibi tó yẹ kí wọ́n dájú kọ. Inú ẹ̀rí pé yẹ̀yẹ́ tọ́lọ́hun fi wọ́n ṣe òun ló lágbára jùlọ, torí pé inú àìrójú ni wọ́n wà. Ó dijọ́ gbẹ̀ndẹ̀ alqiyama tí jahannama bá déwájú wọn. Ṣùgbọ́n àwọn rò pé àwọn làwọn ń fi Ọlọ́run ṣe yẹ̀yẹ́. Wọ́n ní wa qad amara Allahu bil intima'i ila al-mu'minin. Ìtọ́lọ́wọ́n bá fi pàṣẹ ni wípé kí èèyàn fira rẹ̀ tì síbo sí àwọn olùgbàgbọ́ òdodo. Ya ayyuhal ladhina amanu ittaqullaha wa kunu ma'as sadiqin. Ọlọ́wọ́n bá ní ẹ̀yin tí ẹ gbàgbọ́ lódodo, ẹ páyọ̀ Ọlọ́run o, wa kunu ma'as sadiqin, kí ẹ sì wà pẹ̀lú àwọn tani, pẹ̀lú àwọn olódodo. Ó ní wa hadhihi al-madhahibu al-ilhadiyyati madhahibu mutanahira. Ó ní àwọn madhhaba àwọn wọ̀nyí, àwọn tó jẹ́ sí pé ìpìlẹ̀ wọn àìgbọ́ Ọlọ́run, wọn mọ wọn lórí àìgbọ́ Ọlọ́run ọba gbọ́ ni. Mutanahira, àwọn madhhaba àwọn wọ̀nyí wọ́n ṣe kí ni? Ay mukhtalifa, wọ́n ya para wọn, wọ́n sì takora wọn. Li'annaha mu'assasatun ala al-batil, nítorí pé lórí irọ́ òun náà ni wọ́n mọ wọn lé lórí. Ó ní fashuyu'iyyatu tunkiru wujud al-khaliq. Ó ní àwọn ní àkídà communism lápèjúwe, àwọn ò gbà pé olùdá ẹ̀dá kan bẹ́ẹ̀ bí kankan, subhanahu wa ta'ala. Wọn ò gbà pé Ọlọ́run ọba mímọ́, ọba tó ga, wọn ò gbà pé ń bẹ. Wa tuharibu al-adyan as-samawiyya. Bákan náà wọ́n gbógun ti gbogbo ẹ̀sìn, gbogbo ẹ̀sìn yòówù tó bá jẹ́ sí pé láti sánmà ni nípìnlẹ̀ rẹ̀, gbogbo ẹ̀sìn yòówù tọ́lọ́run bá sọ̀kalẹ̀ wọ́n gbógun ti. Wọ́n ní wa man yarda li aqlihi an ya'isha bila aqida. Wọ́n ní ta wá ní ẹni tí ó yọ́nú fún ọpọlọ ara rẹ̀ kó máa ṣe sẹ̀mí, kó máa ní àkídà, kó máa ládìí ọkàn kankan. Wa yunkiru al-badihiyat al-aqliyya al-yaqiniyya. Bákan náà yóò sì máa kọ gbogbo àwọn nǹkan tí ó jẹ́ sí pé badahiyat ni wọ́n, ìyẹn ni pé nǹkan tí kò sí iyèméjì nípa àwọn al-yaqiniyya, àwọn nǹkan tó dájú. Gẹ́gẹ́ bí àpèjúwe kan tí a mú wá nígbà kan sẹ́yìn, nígbà tí a ń ṣàlàyé nípa bíbẹ Ọlọ́run, tí a fọwọ́ ní tírà yìí tó má pèjúwe wípé ọmọ bí ọmọ kékeré, pé ọmọ kékeré tí ò gbọ́n gan, tí ò tí ì gbọ́n, kó gbọ́ kí wọ́n fọ́ etí ẹ̀, kó wá wọ̀ tún, kó wá wó sí, kó wá bí àwọn tí wọ́n bẹ́ẹ̀ léèrè pé ta ló fọ́ etí mi, wọ́n gbẹ́ nìkan kan ò fọ́ etí rẹ̀. Wípé ọmọ kékeré yìí tí ò tí ì gbọ́n gan, ọpọlọ yóò sọ fún pé àbí ẹ mú nǹkan ni, ẹnìkan kò fọ́ etí mi bí bo, mo sá gbọ́, mo tí mo gbọ́ tí mo fi ń béèrè, kì í ṣe ọwọ́ ara mi ni mo fi ṣe kíni. Ó gbọ́dọ̀ jẹ́ sí pé ẹnìkan ń bẹ tó ṣe kíni, tó fọ́ etí rẹ̀.
So iṣẹ́ ò ní máa bẹ kó má sí ẹni tó ṣe kíni, kó má sí ẹni tó ṣiṣẹ́ náà. Eléyìí àwọn nǹkan tó dájú ni. Ó ní ṣùgbọ́n gbígbà àwọn nǹkan wọ̀nyí gbọ́ yóò mú kí ọpọlọ yẹn kó má ṣiṣẹ́ má, yóò mú kéèyàn bẹ̀rẹ̀ sí máa ṣe inkar, kéèyàn sì bẹ̀rẹ̀ sí máa kọ àwọn nǹkan tó jẹ́ sí pé nǹkan tó dájú ni. Ó ní fayakunu mulghiyan li aqlihi, yóò ajá sí pé èèyàn ti ṣe kíni, èèyàn ti fi ọwọ́ ara rẹ̀ terminate iṣẹ́ ọpọlọ. Ó ní wal almaniyatu tunkiru al-adyan. Bákan náà ni secularism, àwọn kọ gbogbo tí ń jẹ́sìn pátá. Wa ta'tamidu ala al-madiyyati allati la muwajjiha laha. Wọ́n sì dá lórí almadiyya, ìyẹn náà ni pé ohun ọrọ̀ ayé, allati la muwajjiha laha, èyí tí kò ní nǹkan kan tó ń darí rẹ̀, wala ghayata laha, wọn ò sì ní nǹkan kan pé sáti ayé yìí sásá gbádùn ìsẹ̀mí, mutí, ṣèzìnà, káwọn obìnrin ní hòhò, gbogbo nǹkan ní halal. Ṣètòrí náà gbogbo tí bá ń jẹ́sìn tí ó wà límìtì pé eléyìí lẹ gbọ́dọ̀, eléyìí lẹ lè ṣe, eléyìí lẹ gbọ́dọ̀ ṣe, wọn ò fẹ́ gbọ́. Nítorí náà ìsẹ̀mí ò wá ní nítumà, àwọn èèyàn kàn máa ṣe ìsẹ̀mí bí ìsẹ̀mí ẹranko náà ni. Wala ghayata laha, wọn ò ní nǹkan kan, wọn ò ní èèmù kan, wọn ò ní objective kan tí wọ́n ń torí ẹ̀ ṣe ìsẹ̀mí. Fi hadhihi alhayat illa alhayat albahimiyya, àyàfi ìsẹ̀mí bí ìsẹ̀mí ẹranko. Warra'smaliyya hammuha jam'ul mal. Secularism yìí òun náà ní nǹkan tí àwọn Amẹ́ríkà tí wọ́n spearhead leadership rẹ̀ ní abẹ́ program tí wọ́n ń pè ní globalization. Òun náà ni pé irú ìsẹ̀mí ẹranko táwọn adopt lọ́dọ̀ tiwọn, gbogbo èèyàn náà gbọ́dọ̀ ṣe kíni, gbogbo èèyàn náà gbọ́dọ̀ adopt rẹ̀. Irú bá ti jẹ́ sí pé gbogbo ibi tí ṣẹ̀ríà ìsìn Islam bá ti fẹ́ gbérí ẹ̀rí tí wọ́n lọ gbógun ti, wọ́n wá nǹkan kan, wọ́n wá ìdí kan tí wọ́n fi lọ gbógun ti ṣẹ̀ríà Ọlọ́run níbẹ̀. Ìgbé hàn àwọn obìnrin wọn máa lo hijab, àwọn obìnrin ò ní máa lúpọ̀ mọ́kìnrin, kò ní sí ilé ọtí, kò ní sí club, kò ní sí àwọn night clubs àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo èèyàn ò fẹ́ gbọ́, wọ́n fẹ́ káwọn yẹn máa ṣe ìṣẹ̀mí bíi ti ẹranko, irú ìtàwọn ń ṣe lọ́dọ̀ wọn. Ó ní war-ra'smaliyya hammuha jam'ul mal. Ṣùgbọ́n ẹ̀rí àwọn capitalist, ohun àkóléyà wọn, òun náà ní kásá ti ṣe kíni, kásá ti kó ọrọ̀ jọ min ayyi wajhin, ní gbogbo ọ̀nà tí ó bá ti ṣe ṣe. Wọ́n ní wala tataqayyadu bi halalin wala haram. Kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú pé eléyìí halali ni tàbí eléyìí haram ni. Wala atfun wala shafaqa. Kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú ipe ẹ jẹ́ ká káànú àwọn eléyìí, ẹ jẹ́ ká wòye sí wàhálà tí wọ́n lè wọ̀ tá a bá ní ká gbé gbọ̀nà tá a fẹ́ gbégbà yìí, alal fuqara wal masakin, lórí àwọn tálákà àti àwọn aláìní. Wa qiwamu iqtisadiha ala riba, wa qiwamu iqtisadiha ala riba. Òpómúlérò ọrọ̀ ajé àwọn capitalist náà ní owó èlé, èyí tí í ṣe ojúlówó àbòsí. Alladhi huwa muharabatun lillahi wa li rasulihi. Owó èlé yìí gẹ́gẹ́ bí gbogbo wa ṣe wà náà ni wípé ìgbé ogun ti Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ ni. Ọlọ́run ló wí bẹ́ẹ̀. Ìgbẹ́ ni tó bá kọ̀ tí o bá fi muamala pẹ̀lú owó èlé sílẹ̀, kí ni tọ̀hún kó múra ogun pẹ̀lú òun Ọlọ́run. Torí náà ìgbé ogun ti Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ yìí ní ìlòpómúlérò ètò ọrọ̀ ajé tiwọn. Sọtẹ́ bá sáré lọ́dọ̀ wọn ìgbé ọrọ̀ ajé wa ó mẹ́hẹ̀, afẹ́kẹ́ ràn wá lọ́wọ́, wọ́n lè ló lẹ́ ń fẹ́. Tẹ́ bá ní à ń fẹ́ $1 billion, wọ́n lè fi san 1.5. Interest yẹn dẹ̀ ní a máa review rẹ̀ lọ́dọọdún. Ìgbà tí owó tẹ́ gbà yẹn yóò bá fi lo ọdún bíi 5, yóò gbèsè yóò ti di 2 billion lórí yín. Tí wọ́n bá wò yín sùsùn, tí wọ́n bá wò yín sùsùn, wọ́n ní ó dáa, à ń gbé gbèsè fúyẹ́ fáwọn tí wọ́n jẹ wá lówó, ṣùgbọ́n ká tó gbé gbèsè fúyẹ́ fún yín, ẹ ṣòfin tí ó sọ kọkùnrin àtobìnrin máa fẹ́ra wọn ní gbangba, tí ó sọ di ẹ̀tọ́.
Àbí ká tó lè fi nǹkan kan ràn yín lọ́wọ́ nínú àwọn nǹkan tá a mọ̀ pé ní bùkátà sí, ẹ gbọ́dọ̀ sọ nǹkan báyìí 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 tó jẹ́ sí pé nǹkan yẹn equivalence ìsẹ̀mí ẹranko, àwọn ẹranko wọn kì í ṣe. Àwọn dábàá tẹ́ ẹ mà tọ́lọ́wọ̀n fún ní ọpọlọ irú tiwa yìí, wọn kì í ṣe àwọn nǹkan míì nínú àwọn nǹkan tí àwọn èèyàn wọ̀nyí tí wọ́n máa ń fẹ́ ṣe lọ́ranyàn lẹ́yìn lórí lẹ́yìn ìgbà tí wọ́n bá fi sísítẹ́ẹ̀mù interest yẹn tí wọ́n fi sọ yín dẹrú. Ẹ dẹrú wọn, wọ́n máa dictate fún yín torí pé owó wọn ń bẹ lọ́wọ́ yín tí ẹ tí ì rí san, tẹ́ ẹ sì ní rí san tálíkì àmì ìdè, torí pé tẹ́lẹ̀ náà kì í ṣe pé wọ́n yá yín nítorí kẹ́ ẹ lè san padà, wọ́n yá yín nítorí kẹ́ ẹ lè dẹrú. Èyí tí wọ́n sì fi gbà lọ́wọ́ yín yóò lọ́pọ̀ owó yẹn, gbèsè yóò máa bẹ́ẹ̀ yóò sì máa accumulate tóun ti bẹ́ẹ̀ náà wọ́n máa gba ọ̀nà míì gba nǹkan míì lọ́wọ́ yín tí ó lọ́pọ̀ gbèsè tí ń bẹ́ńlẹ̀ tó yẹ kẹ́ fi san gbèsè yín, wọ́n máa fi ọ̀nà míì gbà lọ́wọ́ yín. Nizọ́ọ̀mù rasimaliya nìyẹn, kò sáànú fáwọn tálákà. Ó ní walladhi huwa damaru duwali wal afrad. Ó ní rìbá yìí òun náà ní tí ó máa ń pa àwọn orílẹ̀-èdè ẹrun àti àwọn individuals. Wamtisasu dima'i shu'ubil faqira. Ó wà ní ipò fífa ẹ̀jẹ̀ àwọn orílẹ̀-èdè tí wọ́n jẹ́ aláìní bígbà tí wọ́n ń fa ẹ̀jẹ̀ wọn mu ni. Wa ayyu aqlin fadlan amman fihi dharratun min iman. Ó ní tàwa ayyu aqlin ta onílàákà ìwo kásẹ̀ tó sọ̀rọ̀ ẹni tí ó ní ọmọ òdiwọ̀n ọmọ náà gun ìmánì nínú ọkàn rẹ̀, yarda an ya'isha ala hadhihi al-mazahib, tí yóò wá yọnu sí pé irú àwọn ètò sẹ̀mí yìí iná lòun fẹ́ fi máa sẹ̀mí bila aqlin wala din, tó jẹ́ sí pé làákàyè òní wọn ò ní wọn ò gba làákàyè láàyè kí làákàyè ṣiṣẹ́, bákan náà wọn ò gbẹ̀sìn láàyè kí èèyàn ṣẹ̀sìn. Wala ghayata sahiha min hayatihi yahdifu ilayha, bákan náà kò ní ní nǹkan kan nínú sẹ̀mí rẹ̀ tó ń ṣe kíni tó fẹ́ achieve, yóò kà máa ṣe sẹ̀mí náà níbi ẹranko. Iná ló fàtẹ́ fi rí ọkọ àtìyàwó, àwọn méjèèjì ti di arúgbó, wọ́n ti fẹ́ kú, wọ́n sì kó dúkìá jọ, ṣùgbọ́n wọn ò bímọ. Olóńgbò ni wọ́n wíìlì dúkìá wọn fún, olóńgbò tàbájá. Ẹsẹ̀ tẹ̀síwìrù irú sẹ̀mí ẹ̀wò kí lè yàn, irú sẹ̀mí wo lè yàn sí tọpọlọ rẹ̀ fi tó fi ronú lọ bí pé gbogbo dúkìá yẹn bó ṣe pọ̀ tó, olóńgbò tàbí ajá òun ni wọ́n ṣe kíni, òun ni tí táwọn bá kú olóńgbò yẹn ni kó jogún àwọn. Ẹnìkan kò sì gbọdọ̀ tako. Tí wọ́n bá sì kú, àwọn tí wọ́n ń ṣe alágbàtẹrù ẹ̀tọ́ àwọn ẹranko, wọn ó jẹ́ kó dájú pé dọ́là ẹyọ kan wọn ò ná síbòmí àyàfi lórí olóńgbò yẹn wọn lónìí. Ẹ yóò wá bí olóńgbò léèrè pé irú oúnjẹ wo ló fẹ́ jẹ, irú ọkọ̀ wo ló fẹ́ gùn. Ẹ wá imagine irú sẹ̀mí wo lè yẹn ṣe tó fi jẹ́ sí pé làákàyè rẹ̀ lil asafi shadid, àwọn yẹn ìhun làwọn ń wò pé tá a bá ti kọ́ sí pẹ̀lú wọn ìsẹ̀mí ò tí ì dùn. Ṣùgbọ́n ẹ wo irú làákàyè wọn, ẹ wo irú làákàyè wọn. Kò sí làákàyè, kò sẹ́sìn, kò sí hádàfù kankan téèyàn torí rẹ̀ ṣe kíni, téèyàn torí rẹ̀ sẹ̀mí, ìkàn sẹ̀mí náà ni. Jíjọ tí kú bá dé, ó mọ̀ pé òun ó kú, ṣùgbọ́n kò gbà pé tóun bá kú nǹkan kan ó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tóun bá kú ìsẹ̀mí tán náà nù. Àkídà rẹ̀ nù. Ó ní wa yunadilu min ajliha wa innama ghazat hadhihi almadhahibu bilad almuslimin. Ó ní kò sí ìtumọ̀ kankan tó ń torí rẹ̀ ṣe wàhálà nínú sẹ̀mí rẹ̀. Wa innama ghazat hadhihi almadhahibu bilad almuslimin. Ó ní àwọn madhahibu wọn wọ̀nyí wọ́n ja àwọn ìlú àwọn mùsùlùmí, wọ́n jà wọ́n lógun. Lamma ghaba an akthariyatiha ad-din as-sahih, nígbà tí ẹ̀sìn tó gúnrégé tó sọnù ní ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè wọn wọ̀nyí, iná ló fà tí àwọn ìròyìn wọn wọ̀nyí tí wọ́n fi rí àwọn orílẹ̀-èdè náà wà. Watarabbat ala ad-daya'i wa ashat ala at-taba'iyya, tí wọ́n rè wọ́n lórí àánú, wọ́n sì ṣẹ̀ṣẹ̀ mí lórí at-taba'iyya, lórí Kí làwọn alágbájá ṣe káwa náà ṣe irú rẹ̀? Kí ni lágbájá ṣe káwa náà ṣe irú rẹ̀? Kí làwọn alágbájá ṣe káwa náà ṣe irú rẹ̀? Wọ́n gbé ẹ̀sìn wọn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n ní wal intima lil ahzab al jahiliyyati wal qawmiyyati al unsuriyya. Ó ní bákan náà ni mímá fèrè yẹn ti sí àwọn ìjọ jahiliya wal qawmiyyati al unsuriyya, àtàwọn àpéjọ ẹlẹ́yàmẹ̀yà. Yorùbá parapọ̀, Ògbómọ̀ṣọ́ parapọ̀, Igbá parapọ̀, Àwo parapọ̀, mùsùlùmí ni wọ́n o, ṣùgbọ́n wọ́n á pera wọn yẹlẹyẹlẹ lórí kíni? Lórí ẹ̀yà. Ìlú tiwa ibi báyìí làwa tiwa, ìlú tiyín ibẹ̀ yẹn lẹ́yìn tiwa. Ìjẹ́sìn Islam wá láti ṣe kíni? Láti parẹ́. Ìjẹ́sìn Islam wá láti gbógun ti. Ntí ó báyàn lọ́kàn jẹ́ jùlọ ni pé wọ́n tún wá máa fi ókọ ẹ̀sìn gan, ẹni pé ẹ̀sìn ni ó jẹ́ bísíìsì tí wọ́n fi máa ṣe kíni, torí pé àwọn ènìyàn fẹ́ jẹun. Tẹ́nìkan bá dé kẹfì ní ìsìn tó bá wò yóò wá mọ́sálásí bí yóò wò pé àwọn eléyìí, àwọn ibi báyìí wọn, àwọn tí wọ́n pọ̀ jù nù wọn, ibi báyìí wọ́n ti wá, yóò lọ mọ́sálásí ibẹ̀ wá pé ah, ṣé kò sáwọn ọmọ ìlú wa náà ń bì ní? Wọ́n ní bọ̀dá kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yín ṣe mẹkáníìkì tẹ́ bá lè bí léèrè. Wọ́n lọ́ máa bí báyìí lẹ́yìn, wọ́n ní bẹ́ẹ̀ ni. Sẹ́yìn nìkan lẹ̀ wá ń bẹ́ẹ̀ bí ni, ẹnìkan náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹnìkan náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n pe ìjẹ́ dénú, òun náà dá sàlátù tiẹ̀ lẹ̀, yóò da masalasi tiẹ̀ lẹ̀. Tí bá dà ewu lẹ́yìn tó ń sẹ́ bíbí, wọ́n ní àwa lágbájá làwa láti lu bíbáyìí jahiliya. Ǹjẹ́ Islam wa gbógun ti ẹ orúkọ ẹ̀sìn yẹn náà látún wá fi ń ṣe kíni ìlà fi ń ṣe mímá fẹ́rẹ̀ yẹn ti sáwọn nǹkan wọ̀nyí. Huwa al-akhar kufrun wa riddatun anil Islam. Àbá ní kẹfì iṣẹ́ ìwà kèfèrí ni àti ìdágbére fẹ́sìn. Bí ẹ sì pé n tó mú yín péjọ láàyè yìí náà ni pé ẹ torí nǹkan kan kójọ. Ìyẹn ni pé ìpìlẹ̀ kíkójọ yín kì í ṣe pé nítorí pé ẹ fẹ́ ka Kùránì, kì í ṣe pé nítorí pé ẹ fẹ́ gbàgbọ́ yẹ̀sìn, kì í ṣe nítorí pé ẹ fẹ́ gbẹ̀sìn lárugẹ, torí pé ẹ jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Wàhálà ń bẹ ọ. Iná ló fà tó yẹ sí pé tí ẹ bá ti ṣe tẹ bá ṣe wáàzí, tẹ ka gbogbo Kùránì látòkè délẹ̀, tí ẹ bá ti sàtì lọrin rẹ ti wá kò ní gbà lọ́wọ́ yín. Tẹ bá ka gbogbo Kùránì, tẹ ka gbogbo hadithi, tẹ bá ti sọ ọmọ Ògbómọ̀ṣọ́ pé àfa àwọn ará ibi báyìí nù, àfa àtàwọn Ògbómọ̀ṣọ́ lágbájá lòun. So kìí sòdodo là ń tẹ̀lé mọ́ nísìn. Ọmọ ìlú wo làáfà tó ṣe wáàzí ló kú báyìí nísìn? Talẹ̀ ló wí ọ̀rọ̀ tẹ sọ ọ́nà ọmọ bíi báyìí ni, mo rò pé àfa wa ni. Kìí ṣe pé kílẹ̀ rí kí lòdodo kìí ṣe là ń wá má, torí pé kìí ṣe ẹ̀sìn yẹn ló kó wa jọ. Ọ̀nsọ̀ríyà yẹn, kàwùmíyà yẹn, ẹ̀yà wa, èdè wa, ìlú wa, ìlú kó wa jọ. Jahiliya lélẹ̀. Ẹ̀sìn Islam sì gbé ogun tì. Wọ́n ní li'anna al-islam yarfudu al-asabiyat, torí pé ẹ̀sìn Islam gbógun ti ẹlẹ́yàmẹ̀yà, wan na'arat al-jahiliya, àtàwọn ìpèpè àsìkò jahiliya. Yaqulu ta'ala ya ayyuha an-nasu inna khalaqnakum min dhakarin wa untha. Ọlọ́run bàbá alẹ́ kí wọ́n ní mo pè ẹ̀yin èèyàn, inna khalaqnakum min dhakarin wa untha, dájúdájú a dá yín min dhakarin wa untha, látàrí ọkùnrin àtobìnrin, adáyín lọ́kùnrin, adáyín lóbìnrin. Wa ja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu, adáyín ní orílẹ̀-èdè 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 àti àwọn ìran ìran, lita'arafu, nítorí kẹ́ ẹ lè ṣe kíni, kẹ́ ẹ lè mara yín. Inna akramakum indallahi atqakum, ẹni tí ó fi jẹ́ ẹni àpọ́nlé jùlọ lọ́dọ̀ Ọlọ́run ọba yín, òun náà ni ta ni, òun náà lẹni tí ó fi páyọ̀ Ọlọ́run ọba jùlọ. Nítorí pé wọ́n wá fa bàmú fún ọ, kò elevate status rẹ, o kàn bọ́ bójú rẹ jẹ́ ni. Wípé ọmọ Ògbómọ̀ṣọ́ original mi, òrí bàmú mi ni. Nítorí ẹ kó jẹ́ sí pé tó bá jẹ́ sí pé àwọn panabita bá lè parẹ́, kó lọ gbé fún panabita kó bọ̀ parẹ́ pé original ọmọ Ògbómọ̀ṣọ́ lèmi wà ní kíni.
Ọmọ bíi báyìí làwà ìwọ̀n àdìkíni kí ló fẹ́ fi yẹn ta? Ọlọ́run ní gbogbo yẹn kò nítumọ̀. Ọlọ́run ní in tó nítumọ̀ lọ́dọ̀ Ọlọ́run, sípayọ Ọlọ́run bẹ lọ́kàn rẹ̀, sípayọ Ọlọ́run sí ń bẹ lọ́kàn rẹ̀. Ẹ lè fojú di ẹ̀yà kan, ẹ lè fojú di ìran kan, ẹ lè fojú di orílẹ̀-èdè kan, ẹ lè fojú di àwọn èèyàn kan, kọ́lọ́run yọ ẹni tí payọ Ọlọ́run ọba rẹ̀ ju ti gbogbo yẹn lọ́kọ́ yọ jáde láàrin wọn. Ìtọ́lọ́run fẹ́ lónìí ìpayọ Ọlọ́run kìsì pé nítorí bóyá o jẹ́ Lárúbáwá, àbò jẹ́ Ìbò, àbò jẹ́ Haúsá, àbò jẹ́ Yorùbá, àbò jẹ́ èdè kan, gbogbo yẹn Ọlọ́run ní ẹni tí ó fi lápọ́nlé jùlọ lọ́dọ̀ Ọlọ́run ọba òun ní ta ni? Òun lẹni tí ó nípa Ọlọ́run ọba jù láàrin yín. Wa yaqulu nabi sallallahu alayhi wa sallam laysa minna man da'a ila asabiyya. Òjíṣẹ́ Ọlọ́run ọba ní kò sí nínú wa o gbogbo ẹnikẹ́ni tó bá pèpè lọ síbi kíni ẹ̀yàmẹ̀yà. Wa laysa minna man qatala ala asabiyya. Kò sí nínú wa ẹni tí ó bá ń jà tó múra kankan lórí ẹ̀yàmẹ̀yà. Wa laysa minna man ghadiba li asabiyya. Kò sí nínú wa ẹni tó bínú tó faraya nítorí ẹ̀yàmẹ̀yà. Rawahu Tirmidhi wa ghayruhu. Wa qala sallallahu alayhi wa sallam inna Allaha qad adhhaba ankum ubbiyata al-jahiliya. Òjíṣẹ́ Allah Muhammad sallam ní hadithi mi, ó ní dájúdájú Ọlọ́run ọba ti gbé kúrò fún yín ubbiyata al-jahiliya, ay kíbọ̀rọ̀ jahiliya, ìgbẹ́rùgbọ́nrí ìgbéraga ti àsìkò jahiliya, Ọlọ́run ọba ti bá yín gbé kó. Wa fakhraha, àti alfahari àsìkò jahiliya, fakhraha bil aba, alfahari wọn pẹ̀lú àwọn bàbá bàbá wọn. Ní tó sọ àwọn àsìkò jahiliya tó sọ wọn nù nìyẹn o, àwọn bàbá wọn. Àwọn olùmọ̀ká ní alhaakumu takathur yẹn, àwọn olùmọ̀ká tún wípé alhaakumu takathur hatta zurtumul maqabir, wípé ìmọ̀ fìrẹ́ ẹni hàn pé àwa pọ̀, apọ̀ léèyàn, apọ̀ lọ́rọ̀, apọ̀ níyì, ó mú yín fọ́nú fọ́ra débi pé ó tún gbé yín dé sàárè hatta zurtumul maqabir. Wọ́n ní lásìkò jahiliya tíyẹn bá ṣe alfahari pẹ̀lú àwọn tiẹ̀ tí ń bẹ lórí ilẹ̀ tán, bí ẹ rí oko báyìí hectare 300 hectares ni bàbá wa lónìí, ìlú báyìí bàbá wa ti ra gbogbo ẹ̀ tán, lágbájá báyìí ọmọ èdè wa ni, lágbájá báyìí, tó bá ṣe alfahari tán pẹ̀lú tí ń bẹ lórí ilẹ̀ tán nínú àwọn èèyàn àti dúkìá, yóò wá ní ẹja lórí tẹ́ kí n lọ fi hàn yín, ṣe rí lè sàárì bàbá bàbá wa nígbà tó fi wà láyé báyìí ni, nígbà tó fi wà láyé èèyàn báyìí ni. Wọn ò ìyẹn ni pé èyí tí wọ́n ṣe pẹ̀lú àwọn tí wọ́n ṣèṣẹ̀ mí kò ṣe kí ni kò tó wọn, wọ́n tún dórí tẹ́. Òjíṣẹ́ Muhammad sallallahu alayhi wa sallam ó ní Ọlọ́run ọba ti gbé ilé yìí kú fún yín pẹ̀lú dídé ẹ̀sìn Islam. Wa fakhraha bil aba, mímá sí alfahari pẹ̀lú àwọn bàbá bàbá táwọn èèyàn jahiliya máa ṣe. Innama huwa mu'minun taqiyyun aw fajirun shaqi. Ìtókù ní ìsìn òun náà ní ìmọ̀ kíyàn jẹ́ olùgbàgbọ́ òdodo olùpáyọ̀ Ọlọ́run, àbí fajirun shaqi, àbí pòkì ẹni tó ṣe kíni, ẹni tí ó ti nù kọ́nà kó sọ wa. Annasu banu Adam, annabi Muhammad sallallahu gbogbo èèyàn pátá ọmọ ta ni wọn, ọmọ nabi Adam. Ó bá pupa, ó bá dúdú, ó bá ga, ó bá kúrú, ó bá fi gbogbo ilé ayé sí ọrọ̀, ọmọ ta ni ọ́? Ọmọ nabi Adam ni ọ́. Wa Adam khuliqa min turab. Anabi Adam yìí wọ́n dá láti kíni, látàrí ìpẹ́. Wala fadla li arabiyyin ala ajamiyyin illa bittaqwa. Nítorí bẹ́ẹ̀ Lárúbáwá kan ò lọ́lá lórí ẹni tí kìí ṣe Lárúbáwá. Ìpè Lárúbáwá làwà ìwọ̀n àníkéni jíjẹ́ Lárúbáwá Abu Lahab kò ní kó mọ́ wà nùnà. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ó ní Lárúbáwá kan ò lọ́lá lórí ẹlòmíì tí kìí ṣe Lárúbáwá nítorí pé ó jẹ́ Lárúbáwá nìkan iná ló wá fi lọ́lá. Kò sí yàtọ̀ láàrin nítorí pé gbogbo yín ọmọ anabi Adama ni. Illa bittaqwa, àyàfi pẹ̀lú kíni, pẹ̀lú payọ̀ Ọlọ́run, àyàfi pẹ̀lú payọ̀ Ọlọ́run. Wọ́n ní wa hadhihi al-hizbiyyat tufarriqu al-muslimin. Àwọn ọlọ́kan òjọ̀kan àwọn ìjọ wọ̀nyí, min shaniha an tufarriqa al-muslimin. Òun náà ni pé a máa ṣe òpin yà láàrin àwọn tani, láàrin àwọn mùsùlùmí. Nígbà tí kódà gan Ọlọ́run fi àkójọ àwọn sàhábí kíkó wọn jọ pọ̀ lójú kan náà, Lábẹ́ ilé kan náà, nínú mọ́sálásí kan náà, wọ́n jọ ń to sáfù, wọ́n ń wọ sáfù àní ara wọn, wọ́n jọ ń ṣe wọléwọ̀de. Ọlọ́run ọba fi ṣe ìrègùn fún òjíṣẹ́ ńlá Muhammad. Ọlọ́run ọba ní law anfaqta ma fil ardi jami'an ma allafta bayna qulubihim walakinna Allah allafa baynahum. Ọlọ́run ní tí ìrẹ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, tó bá ná gbogbo tí ń bẹ nílé ayé lọ́rọ̀, tó ná ní dúkìá nítorí kí o lè kó ọkàn àwọn èèyàn yìí pọ̀, ò ní lè rí kó pọ̀, ṣùgbọ́n èmi Ọlọ́run ọba mo kó wọn pọ̀. Ọlọ́run ọba fi ẹsẹ̀ ìrègùn fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Kí kẹ́sì Islam tó dé, àwọn kabila méjì àti Haus àti Khazraj nílùú Madina, wọn kì í jókòó lójú kan náà. Ibi àwọn èèyàn Haus kan jókòó ń bì, àwọn Khazraj jókòó ń bì, rárá, wọn ìjókòó kan ò lè pa wọ́n pọ̀ láéláé. Ogun àti ọ̀tá ní ń bẹ láàrin wọn. Ṣùgbọ́n ẹ̀sìn Islam ṣe kí ni? Ẹ̀sìn Islam gbé jahiliya yẹn kúrò, ó sọ wọn dọ́mọ àyà ara wọn. Jahiliya yẹn àwọn ń revive rẹ̀ lónìí pẹ̀lú ọkọ̀ ẹ̀sìn Islam. Eléyìí àbòsí ni fẹ́sìn. Pẹ̀lú ọkọ̀ ẹ̀sìn la fi revive jahiliya. A dá masalasi lẹ̀ pẹ̀lú ọkọ̀ Olúwa, jahiliya ni jama. Kò sí láì fi nínú pé ìlú kan náà láti wá, ìròrí wa jọra wọn, àpàdé ní kẹfì, àdúgbò wa kò sí masalasi ńbẹ. Tá a bá dá masalasi lẹ̀ nítorí pé àjọ kì í kò túmọ̀ sí pé nítorí pé a wá láti ìlú kan náà, a gbọ́dọ̀ dá mọ̀nà dídá masalasi lẹ̀ láyè tí a ti ní bùkátà sí kíni sí masalasi. N tà ń sọ ni wípé ká fi masalasi sọ orúkọ ọbọ ìlú pé masalasi yìí tàwọn aráàlú wa ni. Eléyìí jahiliya ni. Àbí iṣẹ́ kan nínú àwọn iṣẹ́ ẹ̀sìn ká sọ pé tàwọn aráàlú wa lélẹ̀, eléyìí jahiliya ni. Wọ́n túmọ̀ sí pé ẹni tí kì í bá sa aráàlú wa kò ní ṣe kíni, kò ní bá wa kópa ń bẹ̀. Ìrẹ́ ló bá tó jẹ́ sí pé tí àwọn ìjọ tí wọ́n fi orúkọ ìlú dálẹ̀ yẹn, tí ẹni tí kì í sa aráàlú yẹn bá lọ sí ètò wọn, àjòjì ní irú wọn dà ń bẹ̀. Sẹ́yìn pé òun náà ló fà tó ṣe pé òǹkàlùkù náà fẹ́ kírẹ́ẹ̀tì stáìlì ètò tó yàtọ̀ sí títa ni, tó yàtọ̀ sí tẹnìkejì. Bí àwa báwa máa ń ṣe ń ṣe tiwa ni, àwa báwa ṣe ṣe tiwa ni, òǹkàlùkù fẹ́ ṣe tó yàtọ̀. Torí náà àwọn ìran àwọn àdádásílẹ̀ pọ̀. Bákan náà àwọn jama mùsùlùmí wọn á ṣe kíni, wọ́n pín yẹlẹyẹlẹ. Ó ní ó máa ń ṣe okùnfà òpin yà láàrin àwọn mùsùlùmí ni. Waqad wallahu qad amara bil ijtima'i wat ta'awun 'ala al-birri wat taqwa. Ọlọ́run bá sì pa wá láṣẹ ipe kí a ṣe kíni, kí a kó jọ pọ̀, kí a sì ṣe kánara wa lọ́wọ́ lórí dáadáa àti payọ̀ Ọlọ́run. Wa naha 'ani tafarruqi wal ikhtilaf. Ọlọ́run bá sì kọ̀ ìpín yẹlẹyẹlẹ àti yapa, ó kọ̀ fún wa. Ọlọ́run bá ní wa'tasimu bihablillahi jami'a, ẹ gbá okùn Ọlọ́run ọba mú lápapọ̀, wala tafarraqu, ẹ sì má ṣe kíni, ẹ má pín yẹlẹyẹlẹ. Wadhkuru ni'matallahi alaykum. Subhanallah, wíwà papọ̀ wa láì ṣe pé à ń wo ìlú wo ló ti wá, èdè wo ni wọ́n ń sọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wíwà papọ̀ wa ní'mọ̀ Ọlọ́run ọba ní lórí wa. Ọlọ́run ọba ní wadhkuru ni'matallahi alaykum, ẹ rántí ní'mọ̀ Ọlọ́run ọba lórí yín o. Idh kuntum a'da'an fa'allafa bayna qulubikum, lásìkò tẹ́yìn jẹ́ sí pé ọ̀tá ara yín lẹ jẹ́, fa'allafa bayna qulubikum, Ọlọ́run ọba wa ṣe kíni, Ọlọ́run ọba kó ọkàn yín pọ̀. Fa asbahtum bi ni'matihi ikhwana, ẹ wá jásí pé pẹ̀lú torí ní'mọ̀ Ọlọ́run ẹ di kíni, ẹ di ọmọ ẹ̀yà ara yín. Ìjẹ́ ọmọ ẹ̀yà yẹn lónìí àti ń pín yẹlẹyẹlẹ, kí Ọlọ́run ọba kí ó ṣàánú wa. Nítorí àsìkò àwọn dúró báyìí bi idhnillahi tabaraka wa ta'ala. Tọ́lọ́ máa sọ wájú ìjókòó tí ó ń bọ̀ lọ, a ó tẹ̀síwájú nínú àlàyé ní abẹ́ mímá fìrẹ́ ẹni tì sí àwọn ọlọ́kan òjọ̀kan àwọn ìjọ tí ìpìlẹ̀ wọn ntí wọ́n mọ wọn lé lórí òun náà láì gbọ́ Ọlọ́run ọba gbọ́, tàbí ntí wọ́n mọ wọn lé lórí òun náà ní ẹ̀yàmẹ̀yà. Wallahu a'lam. Tí kò bá sí ìbéèrè, wọ́n fi jókòó náà ti bá bi idhnillahi tabaraka wa ta'ala. Ohun tí a wí tó ṣe déédéé ìbéèrè wa. Tayyib. Wa alaikum salaam wa rahmatullah.
Lórí Kí la lè fi tì sí nínú àwọn terms fún yẹn? Mixed ẹ̀ náà wà náà, tó wá ní mixed economy, combination of socialism and capitalism, ìyẹn ni mixed economy. Irú communism yẹn, wọ́n pé extreme socialism ó ní communism. For irú ètò ọrọ̀ ajé nínú Islam, kí la lè fi
Nínú Islam, a lè fi ètò ọrọ̀ ajé Islam ti sí ọ̀kankan nínú àwọn yẹn.
ẹgbẹ́ bí èbó rẹ̀, kí la lè pè ní èbó ká fẹ́ sọ ètò ọrọ̀ ajé tí Islam fàyè sílẹ̀, èbó kí la lè.
Islamic economics. So àwa ní tiwa, so yẹn sìn a ní tiwa, a dẹ̀ lè fi tiwa jọ nǹkan kan tí nǹkan kan nínú ètò tiwa bá jọ nǹkan kan nínú àwọn theories wọn wọ̀nyẹn, coincidence ni. So yẹn sìn, so a ní tiwa, a lè fi tiwa jọ tiwọn. So tiwa ìbò rẹ̀ náà ni pé káfí Islamic tì. So yẹn sìn, naam, wallahu ta'ala alam. Naam, alayhi salam tuba.
Gẹ́gẹ́ bí àlàyé tẹ̀sí lórí ilé tẹ́lẹ̀ pé wọ́n sì ṣàjẹ́ tí ọmọ
Naam,
bí good example Ògbómọ̀ṣọ́ Muslim Society.
okay.
So ó ní àwọn object so
Muslim Society, Ògbómọ̀ṣọ́ Muslim Society.
Kebbi branch. So ó ní àwọn ètò tí wọ́n máa, example wọn mú wa o, bí ètò tí wọ́n máa ṣe pé ní ìsìn wọ́n ní cooperative tó yẹ kí wọ́n yára wọn lówó tí èsì non interest ní sí interest. Wọ́n máa ń limit ẹ̀tọ́ system agbára tí wọ́n kójú òde bá kára wa. Wọ́n fi sí tí wọ́n fi sí ìjọ Ògbómọ̀ṣọ́. Wọ́n every Friday ní lecture àbí ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n máa ṣe. Every minute ó ti ní program tẹ̀ bí ìpàdé wáàzì nǹkan ẹ̀sìn. Ó ní ìjọ tí wọ́n tún máa ka tírà náà. Báwo ni gbogbo irú activities lẹ́yìn? Báwo ni ẹ̀sìn ní ọmọ ìlú kó kún báwo ni?
Wallahu alam.
Gbogbo nǹkan tí wọ́n practice Islamic kìíní náà ni, àmọ́ ọmọ ìlú.
Kí ló kó wọn pọ̀? Sí Islam ló kó wọn pọ̀?
Islam náà ló kọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ Mùsùlùmí, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ Mùsùlùmí.
Ṣé wọ́n gbọ́ máa lọ ní mẹ́mbà?
Wọ́n lè gbà nítorí pé kí ni?
Tí wọ́n bá ti lè gbọ́ máa lọ ní mẹ́mbà, ó ní question mark lórí. So yẹn sì ṣe rí tí ó bá jẹ́ sí pé Islam ló kó wa jọ, ta wá láti ìlú kan lápèjúwe, àbí èdè wa jẹ́ kan náà lápèjúwe, kò ní sí láìfi nínú àkójọ wa lópin ìgbà tẹ́ni tí kò bá ní sífà tá a torí ẹ̀ kójọ lábẹ́ Islam yẹn tó bá ti lè darapọ̀ mọ́ wa. Tẹ́ni tí kò ní sífà yẹn tí ò bá ní lè darapọ̀ mọ́ wa, ibi tí wàhálà, ibi tí jahiliya gangan wà nù. Ó túmọ̀ sí pé a ti segregate ẹni o. Jahiliya tẹ́sí Islam gbógun ti gánà nù. So yẹn sìn, ẹ̀sìn Islam ń fẹ́ ká jí ọmọ àyà. Ẹni tí ó wá láti ìlú mi tí kì í ṣògbómọ̀ṣọ́, ta ni kò lè darapọ̀ mọ́ wa? Àlàyé wo la fẹ́ ṣe fún pọ́mọ àyà wa ni? Àlàyé wo la fẹ́ fi convince ẹ̀ pé ọmọ ìyá wa náà ni ọ́? Irú ọmọ ìyá wo nìyẹn tèmi náà ò ní ní access sí lóònù tẹ̀ ń fúnra yín non interest? Irú ọmọ ìyá wo nìyẹn tèmi náà ò ní ní access sí kí n jàǹfààní wáàsí tẹ̀ ń ṣe lọ́jọ́ jímọ̀jímọ̀? Irú ọmọ ìyá wo nìyẹn tèmi náà ò ní ní access sí kí n jàǹfààní tíra tẹ̀ ń kà fúnra yín lọ́jọ́ jímọ̀jímọ̀? Tẹ́ bá ti fi caveat yẹn sí, ìjókòó yìí ti di nǹkan mi. Ìjókòó yìí ti di nǹkan mi. Ṣùgbọ́n ẹ rí i pé àwọn Ansar ní ogun kan, Ghazwatu Uhud, tí n bá gbàgbé, nítorí àti ṣe àwọn èèyàn lákin, nítorí àti ṣe àwọn èèyàn lákin, Àwọn Ansar wọ́n bẹ̀rẹ̀ sí pera wọn, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pera wọn pẹ̀lú ọkọ̀ kílánì wọn nínú àwọn Lárúbáwá, nítorí àti ṣe wọn lákì pé ẹ̀yin tiwa, ẹ̀yin dà, ẹ̀yin má sá sẹ́yìn báwọn èèyàn ṣe ń sá sẹ́yìn o, ẹ̀yin dà. Gbogbo ẹni tó bá mọ̀ pé ọmọ Ògbómọ̀ṣọ́ ni ọ́, wá fi Ìsìlámù rẹ̀ hàn. Lápèjúwe ń sìn, àwọn èèyàn fà sẹ́yìn nídìí nǹkan kan tó jẹ́ tẹ̀sìn. Àwọn pé àtọ̀ àwọn tí agbára mi ká tí mo lè mú, àwọn làwọn tá a jọ wá láti wò láti ibì kan náà. Tó bá wọn pé mùsùlùmí òdodo ní ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n fi ra rẹ̀ hàn káàdì lápèjúwe, orí tiẹ̀ náà bá wí pé àwọn mùsùlùmí ní ọmọ Ògbómọ̀ṣọ́ sì ni mí, yóò wá fi ra rẹ̀ hàn. Torí n tá a fẹ́ ṣe yẹn kó lè ṣe kíni, kò sí láì fi nínú pé mùsùlùmí ni wá, ọmọ Ògbómọ̀ṣọ́ ni wá. Ṣùgbọ́n ẹnìkan wá sọ pé salamu aleykum, àti Ìbàdàn lẹ́mí ti wá o, àwọn ni dákun excuse wa, dóde wa ń ta intense yìí ó ti di kì í ṣe nítorí Islam ma ẹ kàn tara yín ni sọyìn sìn. Sọmọtò wáyé pé nínú ètò yín ẹ bá kàn jẹ́ okọ̀ yẹn lásán ni, tẹ́lómi tí kì í ṣe ọmọ Ògbómọ̀ṣọ́ yẹn ó lè darapọ̀ mọ́ yín sọyìn sìn. Àti pé n tó fi fìyàn lọ́kàn balẹ̀ jùlọ ni pé kí ẹ jìnnà sí jíjẹ́rú ọkọ̀ bẹ́ẹ̀. Ẹ ṣe ni máa jẹ́ Muslim youth, ẹ ṣe ni máa jẹ́ lápèjúwe tí Nurudeen bá gbà yín láàyè lápèjúwe kẹ́ ẹ máa jẹ́ Nurudeen youth, kó jẹ́ pé ẹ̀sìn bat gbogbo ọmọ gbogbo ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ fẹ́ sìn, gbogbo ẹni tẹ́sìn bá wù tó jọ́dọ̀ tẹ́sìn wù láti darapọ̀ mọ́ nǹkan kan tó jẹ́ haraka kan tó jẹ́ tẹ́sìn, yóò lè wá darapọ̀ mọ́ yín regardless of pé ó wá láti ìlú wo, ó wá láti Ògbómọ̀ṣọ́ àbó wá láti bò. Kò sì dí àwọn nǹkan tẹ́ ń ṣe tẹ́ fi ń ran ara yín lọ́wọ́ yẹn nínú sẹ̀mí, kò dí lọ́wọ́, nítorí pé lómi tí kì í ṣe ọmọ ìlú yín ó ṣe kí n tó fi dájú náà ni pé orúkọ Ògbómọ̀ṣọ́ yẹn ká ṣe kínní. Naam Sheikh.
Alhamdulillah, ibi tí àwọn àfáàdé yìí báyìí, òun náà ní kókó ní tí ń jà lórí gbogbo wa ní ìsìn báyìí. And àwọn ṣẹ́ẹ̀kì wa kọ́lọ̀ wọn bá ní lọ́rẹ̀ mi wọn.
Àmín ya Allah.
Nípàdé mísánà kan tí a lọ títí Nurudeen, wọ́n pe àkíyèsí gbogbo wa wípé sísọ Nurudeen di ètò títí Ògbómọ̀ṣọ́ nìkan kò bá òfin Islam.
Naam. Allahu akbar.
Bó bá tiẹ̀ jẹ́ pé ẹ̀ pé ní títí Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n ìṣesí àti ìwàsí òun kọ́ máa jẹ́ bẹ́ẹ̀.
Ògbómọ̀ṣọ́.
Fún de báyìí kí ẹgbẹ́ yìí ò lè kọ́ wà open, àtàwùsá ni àti Ìgbò ni, kí wọ́n jàǹfààní òun gan ni ó mú kí ádàpọ̀ Nurudeen.
Òun ni Nurudeen ọ̀hún.
Ẹni tó jẹ́ kí n mú ìwà ni wípé gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ tẹ rí yàn ní ti ń fa ìfàsẹ́yìn nù gẹ́gẹ́ bí kí ó tá a ké lónìí wípé ìní ọ̀wà mú kéèyàn máa fi ọ̀ṣọ́ kan wọ́n máa fi kún tiẹ̀ yóò sì sínú rẹ̀ tí ó wá fi di pé dípò kọjá pé kí ẹ̀sìn ọ wà ní fífọ̀ mọ́, àwọn akó ìdọ̀tí bá à ń padà sí jàhílíyàtì kóòlù ọlọ́wọ́n bá kí ọ́ là wà bẹ́ẹ̀.
Iyadhan billah.
Àwọn tá a jọ̀dọ̀ ní ẹ̀sìn gbogbo bí kìí tá a bá wà, ibi tí a bá ti rí wípé ètò Islam gidi ni wọ́n ń ṣe tí ìmí ìkún wọ́n wí pé bóyá àwọn ìlú kan ni wọ́n ń ṣe lọ síbẹ̀ kí wọ́n mú kópa títí ẹ̀.
Àmín ya Allah. Ká darapọ̀ mọ́.
Àbí tí wọ́n bá sọ fún mi pé àwa nìkan ni o, gẹ́gẹ́ bí owó ètí ni wọ́n sọ pé Ògbómọ̀ṣọ́ Muslim nìkan náà ní ìwọ tó bá jẹ́ Ìbàdàn àbí Ìlọrin àbí Ìwó kó ló tà tọ̀ èyí nìkan náà sọ gẹ́gẹ́ bí tí wọ́n sì fún wa ní kí ni ọkọ̀ ní jẹ́nìsì àwa àti ajé Ògbómọ̀ṣọ́ náà á ronú sí ti kan wí kọ́lọ́mọba ọkọ̀
Bọ́lá kò ṣe dáadáa fún wa. Àwọn ọmọ ìyá tí wọ́n ń bẹ nínú Ògbómọ̀ṣọ́ Muslim Society àbí Muslim Youth ni, kí wọ́n pè àkíyèsí ara wọn. Kí wọ́n pè àkíyèsí ara wọn. Nítorí níta nítorí rẹ̀ ẹsẹ̀ mi náà lẹ̀sìn wa. Naam. Tí o bá ti sí ẹ̀sìn kò sí túmọ̀ fún sẹ̀mí. So àǹfààní káàdì àmọ́ tara wa jí òun náà lélẹ̀. So nǹkan tá a bá ń ṣe táwọn ò pé orí déédéé la wà tẹ́lẹ̀, tó bá hàn sí wa pé kì í ṣe orí déédéé, ká ṣe kíni, ká ṣe àtúnṣe.
So eléyìí ni ìjẹ́ ọmọ ìyá tẹ̀sìn Islam kọ́ gbogbo wa. Kí Ọlọ́run bá kí ó jogún àgbọ́yé ẹ̀sìn tí ó dọ́gba pẹ̀lú Qur'an àti Sunna òjíṣẹ́ Muhammad sallam kó jogún rẹ̀ fún gbogbo wa. Naam, ní ìpa
Lórí ọ̀rọ̀ tí àwọn bá sọ.
naam.
Ó ní ìgbà kan tí àwọn Muslim Student Society wọ́n dá cooperative lẹ̀, so pé kó jẹ́ non-interest. So wọ́n rò pé ìgbà tí àfáà kan wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí ẹ sọ yìí pé tó bá ti jẹ́ pé fún ẹ̀sìn ni kò yẹ kí restriction wà bẹ́ẹ̀. So àfáà wa béèrè iṣẹ́ ẹni tí bá ń ṣe member MSS tó bá nídìí lónìí ṣe wọ́n fún wọn a ẹni tí ò register tó yẹ pé kò ń ṣe exam, so a ní fún àfáà ní a inú cooperative pé interest. So ẹni tí ò wá register tí èsì mẹ́ta, báwo ni rẹ̀ ṣe lè wá pẹ̀tọ̀ owó táwọn kan kó jọ ní ilé ẹ jẹ́ kí a kò fún. So
Kí ni ntàfà náà?
wọ́n ní kò necessary kí ẹnìyẹn wá register tó bá jà ti jẹ́ mùsùlùmí, ó yẹ kí ó lè wá láti fún ní lónìí.
Kò sí láìfí nínú pàápàá jùlọ nígbà tó ti ní láti ṣe pẹ̀lú owó. Sọ́yẹ́nsìn ó yàtọ̀ sí pé mo fẹ́ participate nínú programu Muslim Student Society, wọ́n welcome mi, wọ́n welcome idea mi. Tí n bá invite wọn sí program àbí mo fẹ́ ṣe program fún wọn, wọ́n tẹ̀tí gbọ́ mi. Èèyàn ọ̀tọ̀ ni, ṣùgbọ́n owó wọn tí wọ́n kójọ láàrin wọn, almuslimuna ala shurutihim, wọ́n ní ẹ̀tọ́ àti fi òfin dè lópin ìgbà tó fi yẹn ò bá ti tako kíni, tí ò bá ti tako ẹ̀sìn. Nínú àwọn maslaha tó wà ń bẹ̀ náà ni wípé ìwọ tó o bá jẹ́ mẹ́mbà wa, ọkàn ó balẹ̀ láti ṣe kíni, àmọ́ àdírẹ́sì rẹ̀ sẹ́yìnsìn. Lọ́pọ̀ gbà wọn ní kó kéèyàn méjì dúró fún ọ nínú àwọn tí wọ́n lówó ń bẹ̀. Gbogbo eléyìí dọ̀mánàt ni wọ́n ń pè wọ́n. Dọ̀mánàt ó ṣe déédéé kéèyàn fi nǹkan dígò ni wípé mo fẹ́ ẹ̀yà mi 5,000 laptop mi ní, eléyìí ṣe haram nínú ṣẹ̀ríà sẹ́yìnsìn. So tí ó bá jẹ́ sí pé tó wọn ni pé ẹni tí ò sí nínú cooperative yẹn, tí ò sí nínú àwọn tí wọ́n ń dá sí sùndúkù yẹn sẹ́yìnsìn, tí ò sí nínú àwọn tí wọ́n ń dá sí pọ́ọ̀sì yẹn, àní yá lówó, eléyìí ṣe haram sẹ́yìnsìn. Eléyìí kìí ṣe haram, eléyìí muamala ni, kìí ṣe ẹ̀sìn mahad, kìí ṣe haram. Wallahu ta'ala alam, wallahu alam. Naam, nítorí àsìkò naam ká
Nípa mímọ́ fi orúkọ ìlú pé nǹkan tó jọ mọ́ ẹ̀sìn.
naam.
Fún ẹ̀sán bí mọ́sìkì tá a wà yìí, ẹ bá dá ọlọ́kadà dúró, ẹ bá sọ pé Nurudeen Mosque
Masalasi Yarbawa tẹ́bá ní Nuruddin wọ́n gbé ok.
ní Sábóláì, Nurudeen Mosque lọ Sábóláì. Torí ọ̀nà kan nílé onílẹ̀ ìgbàlẹ̀ pé ibi tí mo lọ kọ́ ni ìlú òkú tẹ̀fẹ́ gba sọ spọ́ọ̀tì ni. Ìgbà tí mo wá sí àlàyé fún yà mọ́sálásí Yorùbá wa. So ní sí tẹ̀ bá tó mọ́sálásí Yorùbá wọn tó bá mọ́sálásí. Àwọn àtàwọn lọ mọ́sálásí Yorùbá báwo ni tó wá ní kó wà ní kó wá.
Kò sí láì fi tí ká fi irú orúkọ bẹ́ẹ̀ mọ àyè kan sọyìn sìn, ká pe mọ́sálásí mọ́ Yorùbá. Mo mọ̀ pé ìjúwe ló ṣokùnfà bẹ́ẹ̀, kì í ṣe pé àníyàn kan tó burú ń bẹ lábẹ́ rẹ̀, ìjúwe ló ṣokùnfà bẹ́ẹ̀ sọyìn sìn. Kò sí láì fi nínú ká fi irú nǹkan bẹ́ẹ̀ júwe ààyè tàbí èèyàn sọyìn sìn. Ká sọ pé ọkùnrin Haúsá hàn, ọkùnrin Yorùbá hàn, ọkùnrin Ìgbò hàn lápèjúwe, mọ́sálásí àwọn Ìgbò yùn lápèjúwe, tó bá jẹ́ sí pé àwọn ni wọ́n dominate rẹ̀ lápèjúwe sọyìn sìn. Ṣùgbọ́n gbogbo èèyàn náà mọ̀ pé mọ́sálásí bíbí téèyàn bá fẹ́ wọlé, àìbí léèrè pé ṣé Yorùbá ní àbá Haúsá kó tó wọlé sọyìn sìn. Àtàwùsá àtẹni tí ì ṣe Yorùbá àti Ìgbò, oníkálukú ni mọ́sálásí náà wà ń sisi ilẹ̀ fún sóyè. So kò sí láì fi nínú fífi irú nǹkan bẹ́ẹ̀ júwe ààyè tàbí èèyàn, kò sí láì fi nípa rẹ̀ nínú ẹ̀sìn. Wallahu ta'ala alam. Afẹ́fẹ́
Question mi pé irú ní tó bá fẹ́ send èèyàn lọ sí ọ̀dọ̀ àwọn ìjọ kan, àwọn olùwọ́n máa ń sọ nígbà míì pé mi mọ̀ bí àwọn kọ̀ ṣà pé wọ́n send ẹni tó gbọ́ àgbọ́yé ẹ̀yà wọn pé wọ́n send ẹ̀ lọ pé kó lọ ṣe wáàsí fún wọn, pé ó wà lára condition kan lè ṣé ìyẹn ó correct?
Naam. Naam, dáadáa. Kò sí, ó dáa kéèyàn máa Àwọn èèyàn tó fẹ́ ṣe kíni, àwọn èèyàn tó fẹ́ ṣe wáàzí fún. Ande Muhammad sallam nígbà tó rán Mu'adh lọ Yaman, ẹ̀rí pé ó fún un ní àwọn necessary information tí ó guide rẹ̀ nípa irú wáàzí tí ó lọ sí ń bẹ̀. Bóun ni ó ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú innaka ta'ti qawman ahla kitab, àwọn ìran tó ń lọ báyìí ahlu kitab ni wọn o. Torí náà tó bá dọ́dọ̀ wọn, in tó fi bẹ̀rẹ̀ ni, in tó fi bẹ̀rẹ̀ ni, in tó fi bẹ̀rẹ̀ ni. So oníkálukú pẹ̀lú irú tọ̀bí àwọn àgbọ́yé wọn, ìṣesí wọn, àwọn nǹkan tí ẹ lè fi ṣàpèjúwe láwùjọ kan, tẹ́ bá fi ṣàpèjúwe láwùjọ míì, wọ́n ní irú ìwíkúwìí lélẹ́yìn wí. So yẹn sìn, so ó dáa kó jẹ́ sí pé kódà bí ẹni tó fẹ́ lọ ṣe wáàzí láàyè kan tí ò bá mọ̀ nípa wọn, kó ṣèwádìí nípa wọn kó tó ṣe kíni, kó tó lọ. Eléyìí ṣe pàtàkì, ìsìn bẹ́nu àwọn criteria tí èèyàn lè fi ṣe ẹ̀sà láàárín ta ni ó lọ sáàyè báyìí àti ta ni ó lọ sáàyè yẹn. Náà kò sí láì fi nínú ṣiṣẹ́ bẹ́ẹ̀, bal ń bẹ́nu àwọn kan tó yẹ ká máa wòye sí nínú iṣẹ́ dáwà wa. Wallahu ta'ala alam. Subhanaka allahumma wa hamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik.